Sọ wípé Ìlọrin Àfọ̀njá, Haúsá anigèrè Álímì nìlọrin, ẹlúlu ló pe òjò tán tí apá òkójò mọ́, ọmọ onílé ti yí padà ó dájèjì. Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá, ohun tó jẹ́ sábàbí rèé kó tó di pé Fúlàní gbà lọrin lọ́wọ́ wa. Ìran tó bá ti ń dìtẹ̀ mọ́ra wọn, àǹfààní wọn jíjù ní dùnù. Kíákíá lọmọ ogun Fúlàní dé bíi bàbá ìṣùá. Wọ́n dé tẹ́sítẹ́sí tọkọ̀tọkọ̀, wọ́n gbé ogun Fúlàní wọ̀yọ́. Ogun fẹjú tán, ogun ajàmọ́ máàlà, ogun kẹrú, ogun pọmọ. Ọ̀tẹ̀ ní Yorùbá ṣe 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 tó bọ̀yọ́ àkọ́kọ́ jẹ́. Ṣé gbogbo yín ń gbọ́ làbárè? Kàkà kílẹ̀ òkú ṣíṣá nílẹ̀ àṣà kó tó di pẹ́ǹtù káníjọ́sí. Àólẹ̀ sígbà ìwà wo ni ó lọ sàn ju pé kápógun ló pọba. Ìlọrin Àfọ̀njá lógún pààrẹ Àfọ̀njá sí. Ẹ wo ohun tí kò wá gbà nínú ọ̀tẹ̀. Ìgbà tí wọ́n tún wọn ká ní Ọ̀yọ́ àkọ́kọ́ tán, wọ́n tún fẹ́ẹ́ fogun kólẹ̀ Yorùbá pátápátá. Ọpẹ́lọpẹ́ ọmọ ogun Ìbàdàn tó dìde wípé kí n la bóyá gbogbo Yorùbá ní Fúlàní ìbá kó lásán kọ́ bá a bá ń gbóríyìn fún Ìbàdàn. Wọ́n ti tayọ òmù àrán, wọ́n ré kọjá Ọ̀fà, wọ́n gbógun dé tí Òṣogbo òròkì. Gbogbo alákìkanjú ogun Ìbàdàn ló dìde. Ogun logun tí jogun jálumi. Àwọn ọmọ ogun Ìbàdàn ló jagun náà lájàṣẹ́ tí wọ́n kí Fúlàní wọ̀. Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá lásán kọ́. Àólẹ̀ ló sọ̀rọ̀ ìbínú kó tó kú. Kó tó lọ, ó fi Yorùbá ṣépè gidi. Èpè ọ̀hún ní ń ja Yorùbá. Ó tọ́ káti répè ọ̀hún dà sí gbó. Ọmọ aládé ló fọwọ́ rọgí ìgbàgbé ìtàn. Ó bínú kọjú sílà oòrùn àgbáyé. Ó ní bí Yorùbá bá rán ọmọ níṣẹ́ kó mọ́ màbọ̀ tó ní láárí wá. Ó ní bó bá tọ́ kí wọ́n fẹnu kò kéde wọn máa takora wọn. Ìgbà tó kọjú sí gúúsù, ó tún fi wọ́n ṣépè tó yàtọ̀. Ó lẹ́ni tó bá ń tan Yorùbá ni wọ́n máa gbàgbọ́. Ó ní bí wọ́n bá lẹ́ni tí ń sòótọ́ tó bá fẹ́ kú nítorí tiwọn, kò ní jẹ́ nǹkan kan lójú wọn. Ó ní awuyewuye ò ní parẹ́ nílẹ̀ Yorùbá. Bó ti ń ṣépè ló ń sàmì èpè. Ìgbà ó ní bí Yorùbá bá ń roko kó gbàgbé àdá. Ó ní bó bá fojú kàlejò, aṣọ ọmọ onílé ni kó fi tọrẹ. Ó ní wọn ò ní gbọ́n tágbàlagbà ń wí. Ó ṣe tó tó, ó fi ṣàbàlá èṣù. Ìhà ó ní bí Yorùbá bá ń bára wọn ṣọ̀rẹ́ kò ní í dénú. Ó ní kí wọ́n máa gbé tìfura tìfura ni. Ó ní bó bá ti kù dẹ̀dẹ̀ kẹ́nu wọn ó kò, ó ní kó yọrí sí dàrúdàpọ̀. Ilé tó bọ́ sí, igbá ìwà ló gbé. Ó ṣígbá, ó bojú wọ̀run fìrí. Ó ránṣẹ́ sí kú, ikú dáhùn, ó sì mú lọ sálákejì. Èpè tó fi Yorùbá ṣẹ́ ń bẹ nílẹ̀ tó ń jà wá. Ó tọ́ ká sowọ́pọ̀ kárẹ́ èpè dànù. Ègbìnrin ọ̀tẹ̀ níjà Yorùbá bá a ti ń pàkan lọ̀kan ń rú. Níbo.
Mo mà kí gbogbo ilé o. Mo kí lọ́kùnrin, bẹ́ẹ̀ ni mo kí obìnrin. Mo kí ọmọdé àti àgbàlagbà. Mo kí onílé, mo kálejò. Mo kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú tọ́lọ́ ní kẹ́ ní làákàyè, tẹ́ ń fi làákàyè tó ètò ilẹ̀ Yorùbá. Mo kí yín o pé ẹ kú ìfọmọnìyàn ṣe. Ojoojúmọ́ tí mo bá gbọ́ orin bàbá tá a fi wọlé yìí, ojoojúmọ́ yìí náà ni ẹkún máa ń gbọ̀n mí fún Yorùbá nítorí àwọn ohun tá a gbé dání. Látayébáyé ló ti jẹ́ pé ọ̀tẹ̀ dúkùú ni Yorùbá gbé dání la fi ń kó bára wa. Inúnibíni àti ọ̀tẹ̀ la máa fi ń kó bára wa. Àmọ́ èmi rò pé ó yẹ kó dópin ní ọ̀tẹ̀ tiwa ni. Ṣùgbọ́n tó yà mí lẹ́nu ni pé níbi táwọn kan ti ń lùlù kódẹ̀kódẹ̀, kótòkótò, làwọn kan ti ń lùlù kówókówó tí wọn ò dẹ̀ mọ̀ pé ìlú kówókówó làwọn ń lù. Bí mo ti ṣe kéré tó yìí, mo lè má ṣe tó àwọn kan. Àmọ́ èmi náà mọrú wàhálà, ìdààmú àti owó níwọ̀nba tèmi náà ti ná sí Yorùbá Nation. Mo wá mọ àwọn kan tó jẹ́ pé káàkiri ayé, pàápàá jùlọ àwọn tó wà nílùú òyìnbó, láti last year, even láti 2 years ago, mo mọ àwọn kan tó jẹ́ pé wọ́n díjú ná owó yẹn ni.
Lórí kí Yorùbá lè bọ́ lóko ẹrú. Ọtí tó yà mí lẹ́nu ni pé ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ìbanilórúkọjẹ́ Yorùbá kò ì kúrò ń bẹ̀ o, kò ì tí ì kúrò ń bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi mú cufflinks mi bẹ̀. Kò ì tí ì kúrò ń bẹ̀. Nǹkan kan ṣẹlẹ̀ tó bà mí nínú jẹ́ gan-an. Ó bà mí nínú jẹ́ gan-an. Níṣẹ́ lèmi rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé àwa ọmọ Yorùbá, ọmọ aládé, tọ́nú inú kan tá a fi ń bára wa lò bọ̀ tẹ́lẹ̀ lèmi rò pa máa lò délẹ̀, nígbà tí kì í ṣe pé, nígbà tí kì í ṣe pé lóòótọ́ lóòótọ́ làwọn kan dúró tí wọ́n ṣépè fúnlẹ̀ Yorùbá. Ẹ wo ibi tá a ti ń bá ọ̀rọ̀ yẹn bọ̀. We started very, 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 very well. A bẹ̀rẹ̀ dáadáa, à ń ṣe dáadáa bọ̀, à ń ṣe bí ọmọ ìyá bọ̀. Ṣùgbọ́n bàbá Lánrewájú Adépọ̀jù, wọ́n kà mọ́nú ewì wọn lẹ́ẹ̀kan wípé ẹni tó bá ń tan Yorùbá, ó ní Yorùbá máa gbàgbọ́. Ẹni tó bá ń sòdodo fún Yorùbá, Yorùbá máa kórìíra ẹ̀. Mo ṣe fídíò kan lánàá. Ẹ̀yin tá ẹ̀ ń wò mí direct lórí Facebook, tá a bá rẹ́ni tí ò tí wò nínú yín, mo mọ̀ pé wọ́n á ti post ẹ̀ sí Facebook. Bórí YouTube ni mo ti ṣe, mi ì ṣe live lórí Facebook. Ṣùgbọ́n message tí mo fẹ́ deliver yìí, tó nílé tẹlẹ̀mù ni mo fẹ́ kó gbọ́. That is why tó fi jẹ́ pé gbogbo channel mi tí mo wà, ó ní mo ti ní kán gbé live. Ṣé rí Yorùbá Nation, bó ṣe bí ìbá ṣe dùn tó, bí kò bá ṣe dáa tó ká gbà á. Kọ́kọ́rọ́ kan ti ń bẹyìn ajá jẹ́ o, táwọn èèyàn ò dẹ̀ tí ì fura o. Kí ni kọ́kọ́rọ́ náà? Ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kún tó kó bá àwọn bàbá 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 wa lánàá, ó tún ti ń ṣẹlẹ̀ sáwọ̀ ọmọ ọmọ lénìí. Ọ̀yọ́ àkọ́kọ́, kí lẹ rò pé wọ́n fi gbà á? Ara Ọ̀yọ́ àkọ́kọ́ nìlọrin wà. Border post ó nìlọrin. Ẹ̀yin tí ìtàn tí mò ń sọ ìtẹ́ ẹ̀ bá gbọ́ yé, ẹ lọ wo Ta ni Fúlàní. Ẹ̀yin bàbá mi tẹ́ ń wò mí lé, mo júbà àgbà o. Mo mọ̀ pé tí mo fẹ́ sọ ìyá yé yín. Ìlú Ìlọrin, border post ló jẹ́, fortress ló jẹ́ fún ilẹ̀ fún Ọ̀yọ́ ní ìgbà náà. Lóòótọ́ ló jẹ́ pé Oòduà, Ifẹ̀ ló ti lò gbà, ṣùgbọ́n nígbà náà, ìlú tó wà powerful jù, tó jẹ́ ìlú tí gbogbo ayé mọ̀ lórí ilẹ̀ Yorùbá gbà náà, Ọ̀yọ́ ni, torí pé Aláàfin Ọ̀yọ́ ló láṣẹ jù ńgbà náà. Now, kí ló fà á tíbẹ̀ fi dàrú gbà yẹn? Kí ló fà á tí Fúlàní fi gba Ìlọrin lọ́wọ́ Yorùbá? Nítorí àṣìṣe ẹnìkan ni o. Àṣinúbí inú àṣìbí títa ni Ààrẹ Àfọ̀njá. Ọ̀pọ̀lọpọ̀ ń gbọ́ ààrẹ ọ̀nà, ààrẹ ọ̀nà, but kò yé ọ̀pọ̀lọpọ̀. Ẹni tó bá jẹ́ olórí ogun, àwọn tí wọ́n máa ń dúró sí ọ̀nà àti wọ̀lú Ọ̀yọ́ ni wọ́n ń pè ní ààrẹ ọ̀nà. Olórí ogun, àwọn ni generalissimo fún country Yorùbá. Àwọn ni generalissimo, àwọn ni chief of general staff fúnlẹ̀ Yorùbá. Gbogbo ọmọ ogun pátá ń da wọn ló máa ń wà. Wọn kì í dẹ́ gbénú ìlú tí í ṣe inú Ọ̀yọ́. Fortress ni wọ́n máa ń wà. Ntọ́ pé fortress ni border post. Mo fẹ́ rántí ẹ̀ lórí ní Yorùbá. Àti ẹnu ọ̀nà àti wọ̀lú. Àwọn tí wọ́n máa ń ṣòun tó ń jẹ́ fortress fún wa ń sìn, Korean film ni. Ẹ̀rí fortress tó máa mọ́ tó máa ga round. Yorùbá náà nígbà kan. Agbógun gbòòrò gèdègbé lélẹ̀ ẹgbẹ́lẹ̀ kò ń bẹ̀. Eléyìí ò ṣàfọ̀njá. Now, àwọn jagunjagun ló máa ń wà ní fortress. Àwọn náà máa ń gbèjà ìlú tógun bá ń bọ̀, wọ́n á ti pàdé wọn lọ́nà. Wọ́n dẹ̀ máa ń yan olórí fáwọn tó máa ń wà ńbẹ̀. Olórí wọn ni wọ́n ń pè ní ààrẹ. Náà ṣe ń pè wọ́n ní ààrẹ ọ̀nà. Àwọn tó ju balógun lọ. Gbogbo oyè tó jóyè ológun pátá, ọ̀ǹda ààrẹ náà máa ń wà. Olórí ni wọ́n sì máa ń jẹ́ alágbára. Nǹkan méjì níjà ní nǹkan ọ̀já tiwọn, àwọn kì í lò bọn. Ọ̀pá àṣẹ wọn àti fìlà tí wọ́n pè ní òjìjìko lágbára tiwọn. Òkè wọ́n dẹ̀ máa ń sán bàtà awọ ẹkùn, bàǹtẹ́ awọ ẹkùn. Ntọ́ máa mú lọ sójú ogun nìyẹn. Wọ́n ò sì lọ sójú ogun kán má ṣẹ́gun rí. Wọ́n máa ń liaise pẹ̀lú ọba. Ọba máa, àwọn ọlọ́ba máa ń fún instruction direct ní tó bá jọ mógun. Kákàǹfò tán fi sí òkú láti lu Jàbàtà, orí ẹ̀ ní kákàǹfò ti bẹ̀rẹ̀. Akálòlò ni, ohun ẹ̀ ò jágeere. Wọ́n wá ń ṣe yẹ̀yẹ́ ńjọ́ kan níyàwó náà béèrè ìyàwó àtọmọ ẹ̀ kọ́ kinní kan kinní kan lóní ẹjẹ́ ẹjẹ́ káfò kúrò, ẹjẹ́ kákákáfò bẹ̀yẹn. Àtìgbà yẹn ni wọ́n fi ń pè ní, torí pé òun ni ààrẹ táìmù tiẹ̀, ni wọ́n fi ń pè ní ààrẹ ọ̀nà kàkàkàkàkàfò. Wọ́n fi ń ṣẹlẹ́yà lódòye náà ṣe ń pè wọ́n ní ààrẹ ọ̀nà Kákàǹfò. Ẹ jẹ́ kákákákáfò tí yẹn sọ ń gbà náà. Ìyẹn kọ́ ni mo fẹ́ lọ. Inú tí Àfọ̀njá sì bí njọ́ kìíní àná tọ́lá o, kò tán lórí Ìlọrin o. Kí ni inú tó sì bí? Ó fẹ́ ṣẹ́gun Aólẹ̀, ó wá lọ lọ ìdí àpòpọ̀ mọ́ta Yorùbá tí í ṣe Fúlàní. Fúlàní tí ń bá wa bọ̀ tipẹ́. Gbogbo ìtàn yìí wà lákọọ́lẹ̀. Mo ṣe ní fídíò, mo sọ lọ́rọ̀, ó wà ńlẹ̀. Ṣe bọ́lọ́mọ kì í bá pèlè yẹ kò ṣàṣọ̀dá ni. À ń ṣe gbogbo àwọn nǹkan yìí kí Yorùbá bá má tún ṣẹ̀ṣẹ̀ gbé mọ́. Mistake táwọn bàbá wa ti ṣe, káwa ti sìn bá lè bá ká má ṣẹ̀ṣẹ̀ gbé. Òwe Yorùbá yẹn ò ń ṣe ọ̀rọ̀ lásán. Wọ́n ní ọmọ kì í bá pèlè yẹ kò ṣàṣọ̀dá. Ṣé bí tọmọ ò bá bá tàn títàn ò ṣojú ẹ̀, á bá àrọ̀bá ni. Àrọ̀bá kẹrì wọ́n ní bàbá àtàn ni. Ọ̀tẹ̀ kì í gbé ni débìkíbi o, ó máa ń fa àfàsẹ́yìn ni. Orin kan sọ pé ẹ jẹ́ ká bẹ̀rù ọ̀tẹ̀ tí í fa orílẹ̀-èdè sẹ́yìn, tí ń sara iwájú dẹni rágó gbogbo. Ẹ̀wù ẹyọ ìgbálẹ̀ tó gbẹ tó sì tínrín, wéréwéré láàyè iṣẹ́ wọn. Ṣùgbọ́n tí wọ́n bá ṣùpọ̀, kò sẹ́ni tó lè tẹ̀ wọ́n ṣẹ́. Tipẹ́tipẹ́ ni wọ́n rọ́ gbogbo. Àgbájọ ọwọ́ la fi sọ̀yà, ọ̀pọ̀ èṣù amáyagi, ọ̀pọ̀ odò àdàgbàrá, ọ̀pọ̀ àgbàrá àdòdò ńlá, ọ̀pọ̀ odò ní ndòkun. Gbogbo ẹ̀dá tó bá ti sọ pé ọ̀tẹ̀ làwọn fẹ́ máa fi lògbà, wọn ì débì kan. Yorùbá ọmọ aládé, gbogbo yín mo bá lọ́rọ̀ o. Ó lè jẹ́ The last ọ̀rọ̀ tí màá sọ rèé, ó lè jẹ́ ni mo sọ o, ó lè jẹ́ the last ọ̀rọ̀ tí màá sọ rèé as a Yorùbá agitator. I may decide to quit anything Yorùbá Nation from today, torí pé mo jókòó, mo wò ó, mo tún wá bira mi pé is this not a wasted effort? Ní bọ́rọ̀ ṣe ń lọ yìí, à ń jẹ èkuru kó tán láwo. Àwọn kan wà ní kọ̀rọ̀ tí wọ́n ti infiltrate Yorùbá, tó ti wọ àárín wa, tí wọ́n mọ̀ọ́mọ̀ máa gbọ̀nwó ẹ̀ sáwò àdẹ fura. Yorùbá ní kúńbọ́ mọ́rin ọmọ òfura. Ẹ̀ òyìnbó kan ní all men praises is always ephemeral. They will sing Hosanna today, they will sing crucify him tomorrow. Gbogbo iyì àtẹ̀yẹ àtàpọ̀nlé ọmọ ẹ̀dẹ́ èèyàn, à ń pé iná lásán ni. Wọ́n á máa lùlù máa jó lọ́mọ owó ẹ̀yẹn fún ẹ lẹ́nìí, tó bá dọ̀là àwọn ni wọ́n máa ní ẹ̀kàn má gbélébù. Ìtumọ̀ òwe yẹn nìyẹn. Àwọn kan wà tí wọ́n lọ sá sí abẹ́ àwa sọ̀rọ̀sọ̀rọ̀, tí wọ́n mọ̀ọ́mọ̀ intentionally máa fi da Yorùbá Nation yìí rú. That is a movement already. Wọ́n wá mọ̀ọ́mọ̀, wọ́n ti ráyè wọlé, wọ́n wá mọ̀ọ́mọ̀ máa destroy ẹ̀, wọ́n fàyà, wọ́n wá ṣe máa jó làwọn yẹn fún presenters. Àwọn náà wá ń lo channel wọn láti máa lu Yorùbá Nation movement yẹn ní gbogbo wọn ọ̀dẹ mọ̀ wọn fura. Tó bá tún wá rẹ́ni pé wọ́n ṣàkíyèsí, àwọn tó tún tẹ̀lé wọn yẹn á tún máa bá tọ̀hún jẹ́ gan. Àkíyèsí lèmi fẹ́ pé o, mi ní fi ẹnu mi sọ tí ò dáa, àmọ́ mistake tí Àfọ̀njá ṣe, Ọlọ́run má jẹ́ káwa tá a wà ń bẹ̀ yìí ṣe o. Mistake táfọ̀njá ṣe, àwa tá a wà lónìí, Ọlọ́run má jẹ́ ká ṣe. Nǹkan mẹ́ta ló sì ń kó bá wa tá a wà ń bẹ̀ lénìí. Nǹkan mẹ́ta. Àkọ́kọ́, olórí, mo fẹ́ jolórí. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ káṣẹ tèmi múlẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, èmi jù ọ, ìwọ jù mí. Ọ̀ndà olórí tiẹ̀ nìyẹn wà. Ẹlẹ́ẹ̀kẹta, èyí tí wọ́n ń pè ní ẹlẹ́yàmẹ̀yà, elédèmèdè, ẹlẹ́sìnmẹ̀sìn. Mo pa gbogbo ẹ̀ papọ̀ sójú kan, ó ń da Yorùbá láàmú o. Mo fọlọ́n búra, bàbá wa ṣọ́ra. Ẹ wo bá a ti ṣe ń bọ́rọ̀ yẹn bọ̀ láti last year. Ẹ wo bó ṣe ń dùn, bá ṣe ń ṣe bí ọmọ ìyá. Àṣàwọn èèyàn ń ṣọ́ wa ni, olóṣèlú ń ṣọ́ wa, Fúlàní náà ń ṣọ́ wa. The movement was very strong to the extent that wọ́n rí break. Bọ́sẹ̀ rí gbà tá ti form group láti dọ̀rọ̀ yẹn rú o. Wọ́n penetrate wọnú groups kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Wọ́n á wá máa lùlù máa jó lọ, mò ń wẹ̀ yẹn fún wa, àwa presenters, àwa tá a la gbé movement yẹn dání. Wọ́n wá ń gbá wa sáwọn leaders. Àwa náà wá bẹ̀rẹ̀ sí ní fínà mọ́. Ọlọ́run ò ní jẹ́ ká kọ̀rọ̀ wá di ẹ̀gà ẹ̀gà fẹnu kọ́lé tó tún fẹnu ara ẹ̀ túká. Mo sọ lẹ́ẹ̀kan pé èyí tí mò ń sọ ẹ̀ might be the last ọ̀rọ̀ tí màá sọ lórí Yorùbá Nation, tí màá fèsì program mi jẹ́jẹ́. Mi tí ì lè sọ, mi conclude, torí mo fẹ́ wo kí ló fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ yẹn. Tí mo rò bá tún ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀, ó dàbí pé ńgbà Babangida lọ́jọ́ kìíní, ó ní "I step aside." Ó dà pé mi náà step aside, màá wá fọwọ́ lẹ́rán, màá máa wò sí ẹyẹ, màá sorí kọ́ bí àdán, màá máa wo kí ló ń ṣẹlẹ̀. Barrister ó ní màá pé mo wí tèmi Àyíndé o, màá pé mo wí tèmi Àyíndé o. Bẹ́ẹ̀ bá tún ṣe kú, ẹ ò lè fa ara mọ́ o. Bẹ́ẹ̀ bá tún ṣe kú, ẹ ò lè fa ara mọ́. Ní bá ṣe ń bàbọ̀ yìí, màá pé mo wí tèmi tó bá yá. Mo ti sọ̀kan kọjá, mò ń rí fáàsì lénìí. People wasted money, they wasted time, they wasted their effort.
Ọ̀gbẹ́ni yẹn padà yẹ̀ wọ́n gbálẹ̀ ni. But then when we were telling them, they failed to see the truth. They failed to see what they supposed to see. Wọ́n sọ wá di wèrè, wọ́n sọ wá di onísọkúsọ. Àwọn míì tí ẹ̀ unsubscribe, of which I don't even care. But at the end of the day, we are the winner now. Mò ń pariwo ń gbà yẹn. Mo rántí dáadáa pé mi àti Awíkóńkó lájọ ń sọ̀rọ̀ yẹn ń gbà yẹn pé ẹ̀ Pásítọ̀ Bánkọ́lé tẹ̀ ń pọ́nlé, tẹ̀ ń ṣàdúrà fún yìí, ẹni èpè ní owó agbágbá yín ni. Kí ló wá padà ṣẹlẹ̀ lẹ́yìn Pásítọ̀ Bánkọ́lé? Ṣó ti wá gba Yorùbá Nation? Ṣó ti ó ti àti wà Yorùbá Nation? Kì í ṣe Nàìjíríà náírà la ṣe ná látìgbà tó ti fumble. He started last year. Ó tiẹ̀ tó stage kan, ó lọ plan pẹ̀lú àwọn boys kan, làwọn yẹn náà kó jacket and trouser wọ̀. Ẹ wo, ẹ̀yin ọmọ Yorùbá, òun ti plan àwọn ọmọ ogun, àwọn ọmọ ogun ti ready láti move. Aráàlú òyìnbó náà tún rọ́wọ́ sí lápò. Àwọn ẹni ẹlẹ́ni, owó tí wọ́n fi oògùn ṣiṣẹ́ ẹ̀, torí pé ó ń ká wọn lára, wọn fẹ́ wálé, ó ń ká wọn lára, wọn fẹ́ ká gba freedom. Ẹ ṣe, mo mọ̀ pé ká yín lára, ẹ fẹ́ kí Yorùbá gba freedom. Èrò dáadáa lẹ ní, àmọ́ ẹ ṣe sùúrù. Ẹ̀yin náà tí ẹ jókòó kẹ́ ẹ wo sàkún ọ̀rọ̀. Èmi wá sọ program tèmi, mo fi promote unity. Àwọn kan jókòó sí group, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ tó bá wọn lẹ́nu. Mo ṣe fídíò kan lánàá, mo pe ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Lóòótọ́ mi ò dárúkọ àwọn tó kù, àmọ́ mo sọ ń pa wọn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni ó súnmọ́ mi jù, ni mo mọ fídíò ẹ̀ jù, ni mo dẹ̀ mọ̀ pé òun ni mo máa ń rí Màmá Onítìrí channel ẹ̀. Mo ṣẹ̀ wá rántí pé kí náà pé Yèyé Dára, mi ìrántí àwọn, mo rántí Yèyé Dára prominently wípé òun náà máa ń gbé bàbá Bánjí wá. Mo wá sọnù fídíò yẹn lánàá pé ẹ̀yin tó jẹ́ pé ìwọ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tó máa tó jẹ́ pé Onítìrí, ìwọ ọ̀dọ́ ẹ̀gán nìyá yẹn ń gbà wọlé, gbé àwọn tó kù míì náà wá, ẹ fi channel yín, ẹ fi promote unity. Ìwọ náà gbá àwọn míì wá. Mo lẹ́yìn tó jẹ́ pé bàbá Bánjí nìkan lẹ̀ ń gbé wọlé, ẹ̀yin náà ẹ̀ tún gbé ẹgbẹ́ Onítìrí wá. Ẹ jẹ́ kí platform yín yẹn, ẹ jẹ́ káwọn tí wọ́n wà ń bẹ, àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ kí wọ́n sọ ohun tó ní kálukú fẹ́ fáwọn méjèèjì àti CSI, káwọn náà fetí ara wọn gbọ́ pé nǹkan táwọn ọmọ Yorùbá fẹ́ rèé. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó ń gbé Onítìrí wá, àwọn ń sọ gbogbo tí Onítìrí ṣe, wọ́n like ẹ̀, àbí? Tóun náà bá gbé bàbá Bánjí wá ń sìn, tí bàbá Bánjí náà bá gbọ́ nǹkan tí àwọn ọmọ Yorùbá tó wà lọ́dọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ táwọn fẹ́, tí bàbá Bánjí bá fetí ara wọn gbọ́, mo believe pé wọ́n á lọ jókòó pé àwọn kan ṣàtúnrè, àṣé nǹkan tán tiẹ̀ fẹ́ rè, àṣé nǹkan táwọn ọmọ Yorùbá fẹ́ rè. Tó bá dẹ̀ tún wá jẹ́ pé irú Yèyé Dára àtàwọn míì tí wọ́n gbé bàbá Bánjí wá nu program wọn, táwọn náà bá tún wá gbé Onítìrí wá, àwọn tàwọn Yèyé Dára tàwọn míì bẹ́yẹn náà, àwọn náà àtún sọ ohun tí wọ́n fẹ́ fún Onítìrí. Onítìrí náà àtún gbọ́ pé ṣáà ọmọ Yorùbá kan nì, ṣé nǹkan tán fẹ́ rè, ṣé bí mo yẹ ṣe rè, àmì tí ẹ̀ mọ́. Wọ́n á jọ ronú papọ̀, unity yẹn á lè wà. Èébú dànù tí mo sọ, to my dismay, mo kàn déédéé rí i pé ntẹ̀mí rò pa ń promote unity, àṣà àwọn kan tiẹ̀ ti wà tán gbé gbóngbó dání tí wọ́n ready láti lu Yorùbá Nation yẹn pa, tọ́wọ́n dẹ̀ mọ̀ pé táwọn ń ṣe yẹn, àwọn ń lù pa ní, torí nǹkan ń sọ lẹ́nu yẹn, táwọn èèyàn bá ń gbọ́ àwọn tẹ́ ń sọ̀rọ̀ sí, inú á máa bí wọn sí ni. Ṣé ó yẹ ká máa promote ọ̀tẹ̀ àbó yẹ ká cancel ọ̀tẹ̀? Ṣé channel wa tá a dálẹ̀ yìí, ṣé a fẹ́ fi promote ọ̀tẹ̀ nínú Yorùbá Nation ni, àbá a fẹ́ fi promote unity? Tí mò ń sọ rèé. But to my dismay, oríṣiríṣi ni mo gbọ́. Kò freak mi o, kò move mi rárá, àmọ́ mò ń sunkún sínú. Ẹkún tí mò ń sun sínú ni pé Yorùbá lójú àgbà tó jìn, Ó ní nítorí bọ́mọdé bá gorí ìrókò, kò lè rí o. N tójú àgbà rí tójú àgbà fi jì. Bọ́mọdé bá gorí ìrókò, kò lè rí. Dúkù wà tọ̀tẹ̀ n tó máa padà bí èmi ka ìtàn Yorùbá. Ìtàn ni mo fi bẹ̀rẹ̀ program mi. Wọ́n mọ̀ nípa ìtàn Yorùbá, mo kà á. Mo dẹ̀ fàsìkò yìí kí gbogbo àwọn sọ̀tọ̀sọ̀tàn lẹ̀ Yorùbá, pàápàá jùlọ ẹni tí mo like jù tí máa ń wù mí kí n máa gbọ́rọ̀ ẹ̀, kí náà ń pe bàbá yìí, bá a pìtàn lùbàdàn àti bàbá Rómi. Àwọn méjèèjì mo nífẹ̀ẹ́ kí n máa gbọ́rọ̀ wọn gan. Ẹ jẹ́ ká lọ kàtàn Yorùbá. Ọ̀tẹ̀ kì í gbéni débì kan, ní máa ń gbéni ṣubú ni. Nítorí kálukú wọn sọ sí mi, mo ti fi ṣóṣùn, mo ti fi para o. But statement oníkálukú wá jẹ́ kí n mọ̀ pé àṣàwọn kan wà níbì kan lóòótọ́ tí wọ́n ready láti fi gbóngbó lu Yorùbá Nation pa. Tọ́ọ̀dẹ̀ mọ̀ pé táwọn ń ṣe yẹn, àwọn ń fi gbóngbó lu Yorùbá Nation pa ni. Wọ́n rò pé àwọn ń sọ, wọ́n rò pé àwọn ń ṣe right thing. Nígbà téèyàn máa lanu orí ẹ̀ tó máa sọ fẹ́mi pé èmi ń wá kí ṣó yẹ kó rí bẹ́ẹ̀, mo fẹ́ fi gòkè àgbà nú iṣẹ́ yìí. Mo wá lọ wo subscribers ṣó yẹ kó rí bẹ́ẹ̀, mo wo subscribers tèmi, mo wo followers ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lórí Facebook, mo wo followers tèmi. Mo wá wò pé òótọ́ ni, ó yẹ kí n lóbìnrin kí n lè fi gòkè àgbà lóòótọ́. Tí kì bá ṣe pé èèyàn ò ro dáadáa kéèyàn máa sọ irú yẹn jáde. Jokingly, I said it yesterday pé tó bá jẹ́ pé èèyàn wà class máa wà lẹ́sẹ̀ 3, tó yẹ kó rí bí àwà lẹ́sẹ̀ 1. After all, ṣojú mi ló ṣe bẹ̀rẹ̀ program. Yes, mo ti wá dù lọ́rùn ni. Tóun náà wá rẹ́rìn wọlé, tó wá jọ ń ṣe yẹ̀yẹ́ láàrin ara wọn. Wọ́n ń ṣe yẹ̀yẹ́, mo dẹ̀ sunkún sínú. Ohun tó ń bọ́ lẹ́nu wọn nu group wọn yẹn, mo dẹ̀ ń ké sínú torí pé in táwọn fi ń rẹ́rìn yẹn, ọ̀pọ̀lọpọ̀ ti kú lé lórí. Ilẹ̀ Yorùbá tá àti ìgbà yìí, àìmọye ẹ̀mí ló ti lọ. Ṣé ìyàwó ẹ̀ àáfàá tí wọ́n pa sílé Olóyè Ìgbòho ṣó fẹ́ gbàgbé láéláé, àbí ìyà tó ní láyé, àbí àdògán ló fẹ́ ni ìyàwó ẹ̀ fẹ́ sọ pé òun lè gbàgbé ìbànújẹ́ tó ṣẹlẹ̀ sóhun láéláé? Ọ̀rọ̀ táwa ń fi ṣe yẹ̀yẹ́ nìyẹn. Tẹ́ bá wá rẹ́ni tó pè wá pé ẹ jẹ́ ká papọ̀, ẹ jẹ́ á parapọ̀, ẹ jẹ́ ká promote unity láàrin ara wa, tó wá jẹ́ pé ṣe lẹ tún sọ mí dọ̀tá, ẹ̀yin nu Ọlọ́run o, ẹ má bínú máa o, mọ́mì mi, ẹ má bínú torí Ọlọ́run, mo kó ọ̀rọ̀ mi jẹ́ o, èmi ò mí ní ẹ̀ bẹ́ẹ̀ o. Ọ̀tọ̀ ni tí mò ń sọ o. Ní tí mò ń sọ ni pé ẹ jẹ́ á wo ohun tó yẹ ká wò ó, ẹ jẹ́ á rí ohun tó yẹ ká rí. Ohun tó fà ìṣubú àwọn àkọ́kọ́ tó yẹ káwa náà tún gbẹ́sẹ̀ lé bẹ́ẹ̀. Bó bá jẹ́ lóòótọ́ la fẹ́ gba Yorùbá Nation, àfi ká fi ọ̀tẹ̀ lẹ̀ o. Tí ìran àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, níbi tí erin bá ti ń jà, koríko bẹ̀ ló máa jìyà ẹ̀ o. Nígbà táwọn èèyàn ń lanu tó ń sọ pé mo pe bàbá Bánjí wá sórí program, bàbá yẹn jápa ní nàá, bàbá yẹn já ní èjì, bàbá yẹn mi ì sí ń bẹ̀, mi ì wo program tí wọ́n pe bàbá sí, mi ì mọ̀gbà tán pe bàbá. Bàbá lè fìbínú kúrò lórí program tó bá rí pé ẹ̀bà wọn léèrè tí ò tá wọn lọ́rùn. Bàbá dẹ̀ lè fìbínú kúrò ní program tó bá rí pé bóyá ẹ táṣìírí àwọn lóòótọ́ lóòótọ́ ní tẹ́ ń sọ òótọ́ ni, tó sì fẹ́ defend ara. I wouldn't know. Ní ìgbèjà ẹnikẹ́ni, no, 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 ní ìgbèjà anybody, torí pé tèmi náà bá tún gbèjà ẹnikẹ́ni, it means pé mi ìfẹ́ kọ́tẹ̀ tán nìyẹn. Nígbà tá a kì í ṣe ọ̀tẹ̀ mólú, àwọn ìdílé kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀tẹ̀ tiwa ò mólú, ọ̀tẹ̀ tiwa ń tẹ̀wárí ilẹ̀ Yorùbá ni.
Àfi ká wá ṣe sùúrù, ká fọ̀tẹ̀lẹ̀. Ẹ̀yin pro Onítìrí, mo ṣe pè wá lánàá náà nì tẹ́ ẹ sọ́ di nǹkan mímọ́ mi lọ́wọ́. Ẹ̀yin pro Onítìrí àtẹ̀yin pro bàbá Bánjí Akíntóyè àti gbé Sunday Igboho, ẹ jẹ́ àpapọ̀, ẹ jẹ́ àfọ̀tẹ́lẹ̀, yé tì wọ́n lẹ́yìn láti sọ̀sọkúsọ mọ́. Bàbá Bánjí kì í ṣọ̀tá wa, ìyá Onítìrí kì í ṣọ̀tá wa, Sunday Igboho kì í ṣọ̀tá wa. They are the same thing kan náà, gbogbo wọn bìkan náà là ń pawó sí. Ìtẹ̀mí ń pariwo rẹ̀ wò, ẹ wò, ẹ jẹ́ àsòdodo. Ṣé níbi táwa ti ń ṣe dúkù wa tọ̀tẹ̀ yìí, wàláhì, olóṣèlú strategize lọ. Ibi tá a ti jókòó ti dúkù wa tọ̀tẹ̀ yìí, tá a ti ń ṣọ́ ohun ara wa yìí, Fúlàní ń pa àwọn èèyàn lọ, ọba náà dẹ̀ ń gbé sìn, ọba náà tún fèsì lọ́wọ́ yìí. Ẹ̀yin aráàlú ẹ̀ tó rìn mọ́, wọ́n ti dáyà jẹ́yìn aráàlú, wọ́n ti shut up yín nísìnyí, wọ́n wá bọ́ sáwọn orí ọba. And we are there fighting ourselves. Àwọn bí à ń bára wa jà, àwọn bí à ń búra wa, oníkálukú proof pé mi ni mo right, mi mo correct, while our people are dying over there. Ó yẹ kójú gbà wá tì. Tèmi sọ nìyẹn. Mi sọ pé ntẹ́nìkan ṣe dàbẹ́ nìkan ò ṣe dá, I'm less concerned. Lánàá mo sọ pé tí Onítìrí bá lóun ti declare àgbà, kí ni next line of action? Tí bàbá Bánjí bá sọ pé òun lòun correct, ẹ̀sà ẹ̀ correct, àgbà, kí ni next line of action? Bí Ìgbòho bá lòun lòun dé, a correct, kí ni next? Kí la fẹ́ ṣe tá a fi fẹ́ gba Yorùbá nation, táwọn ọmọ wa ò fi ní kú gbé, táwọn aya wa ò fi ní kú gbé, táwọn ẹ̀gbọ́n wa tán jí gbé ò fi ní kú gbé, táwọn ẹni ẹlẹ́ni tán pa ò ṣe ní kú dànù gbé, tí ilé olóyè Ìgbòho tán lọ destroy tí ò ní jẹ́ àjẹgbé, àwọn Lady K and the others tí wọ́n kó tí wọn ò ní jẹ̀yà yẹn gbé? Ìyẹn lèmi sọ pé ká ṣe. If it is true la fẹ́ gba Yorùbá nation, if it is true la fẹ́ accept, la fẹ́ achieve nǹkan kan lóòótọ́, àwọn enemy wa, àwọn strategize lọ. Àwọn tí wọn ò fẹ́ lójú méjèèjì pé ká gba Yorùbá nation, wọ́n strategize lọ. Ẹnikẹ́ni nínú presenters tí wọ́n bá ń lùlù máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ̀ fún kó wẹ̀yìn ẹ̀ wo. Tèmi sọ nìyẹn o. Ẹ jẹ́ àgbọ̀n tí mò ń sọ yìí, ó lè má yé wa. Bá ń play audio yẹn.
Ẹ kalẹ́ gbogbo ilé, ẹ kalẹ́, ẹ kalẹ́. Ẹ wá, ẹ máa gbà mí gbogbo ilé o. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí o. Màá gbé wá sórí program mi náà ní ọ̀la. Ẹ jẹ́ bá mi gbọ́ ọ̀kan tí bàbá gbàgede ìmọ̀ sọ nínú.
Low battery, please charge.
Ẹ má bínú, ẹ Bluetooth tá à ń lò, ó dà pé ó ti fẹ́ kú, wọ́n ń ṣe lọ́wọ́. Ẹ tó bá ti ready, máa jẹ́ ká gbọ́. Mo fẹ́ ká gbọ́ nǹkan tí group Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ tí wọ́n papọ̀ tí wọ́n ń sọ. Àmọ́ ẹnìkan ṣoṣo wà nínú wọn tó fún mi ní hope wípé solution ṣì wà. Kódà ẹni yẹn ló jẹ́ kí n sọ̀rọ̀ jáde. Otherwise, mi ìbá kàn gbọ́ tán sọ yẹn, màá kàn fi ti parẹ́. But ẹnìkan wà nù wọn tó sọ ọ̀rọ̀ onílàkàyè pé àná o, kan tí bàbá gbàgede mọ́ sọ, Yorùbá ló lò ó, kò sọ tí ò dá o. Tó bá sọ tí ò dá, àbá wí bẹ̀tí tó sọ yìí kò burú o. Ẹ kàn wá sí program kẹ́ẹ̀kan ṣàlàyé ni o, pé ẹ ti gbé bàbá Bánjí wá o. Ẹni yẹn fún mi ní hope wípé for every group, a sì lè rí àwọn tó jẹ́ pé wọ́n lè ronú wípé n tó ń ṣẹlẹ̀ yóò mà dà. Tipẹ́ láti last year mo ti cancel group. Èmi náà ní group tẹ́lẹ̀, but láti last year, ẹ̀yin tẹ́ bá wò mí tẹ́ wà ní group yẹn, ẹja mi rọ. Láti last year mo ti cancel ẹ̀. Mo open mi sí Telegram bí n tí ẹ̀ mọ̀ bóyá ó ti exist. So mo sọ fún wa pé ṣe é rí group tá à ń ṣe yìí, Tẹ́ ẹ̀ bá ṣọ́ra, Ọlọ́run má jẹ́ kó bá wa o, Ọlọ́run má jẹ́ kó bá wa o, Ọlọ́run má jẹ́ kó bá wa o. Ibẹ̀ làwọn ọ̀tá ń gbà wọlé o. Ọ̀rọ̀ yẹn mo gbọ́ láàárọ̀, àwọn kan ló send láti inú group yẹn, àwọn kan tí wọ́n nífẹ̀ẹ́ mi ni wọ́n send audio yẹn sí mi tó ní kálukú sọ. Mo kàn gbọ́, mo kàn rẹ́rìn-ín wípé so gbogbo ohun tí mo sọ lánàá yìí, ibi tó yí àwa ikọ́ tiẹ̀ sọ́nù wọn, ó ní wọ́n fẹ́ wá bẹ̀bẹ̀, bóyá ní wọ́n fẹ́ wá bẹ̀bẹ̀ àbọ̀n fẹ́ wá tákù, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Wọn ò wá mọ́ta náà fẹ́ rán wá, bàbá gbàgede ni wọ́n rán wá. I was just laughing. Ẹ lè ṣe máa rán mi wá ṣe kí ni? Ìyá Onítìrí òun ṣọ̀tá mi, bàbá Bánjí Akíntóyè òun ṣọ̀tá mi, Sunday Igboho kì í ṣọ̀tá mi, wọn ò lè ṣọ̀tá mi, torí pé ìyá Onítìrí ò tí ì jáde kó wá sọ pé lẹ́ni o, Tinubu ni a dìbò fún o, lẹ́ni o, kí lorúkọ Àtìkù ni a dìbò fún o, lẹ́ni o, ẹ wá dìbò fún Òbí o. Kò sọ̀rọ̀ olóṣèlú, ọ̀rọ̀ Yorùbá kan náà yìí, ọ̀rọ̀ Yorùbá Nation kan náà yìí ló ń sọ. Ọ̀rẹ́ mi ni bàbá Bánjí Akíntóyè ò dẹ̀ jáde. Bó tiẹ̀ tí kò yẹ pé àwọn kan fa allegation kan wọn wípé wọ́n gbowó lọ́wọ́ olóṣèlú kìíní kan, of which láyé, I can bet with my last drop wípé láyé bàbá yẹn ò ní dọ́rú ẹ̀ wò. Ṣé ìyà tó jẹ ni kó sọ? Wọ́n lọ yìnbọn mọ́lẹ̀ bàbá yẹn náà ní last year. Bàbá yẹn ò farare lọ síbẹ̀ náà, ó sá kúrò ní at his age. Ta ló lè gbà kí wọ́n ṣe bàbá òun bẹ́ẹ̀? Ta ń lè gbà kí bàbá òun di fugitive? Lèmi ò ṣe ní báwọn bú bàbá yẹn tí máa fi kú. I will always appreciate him till I die. Ọ̀rẹ́ mi ni. CSI, ṣé tó ti fojú rí ni ká sọ, àbí tó sì ń rí lọ́wọ́lọ́wọ́? Ṣé n tá à ń sọ ìkan náà yìí, n táwọn inú fídíò fíìmù ni o, máa yẹn ò wà bó ṣe yẹ kó wà o. Àbí kí ni ká ti gbọ́? Ẹni tó máa jókòó pàṣẹ chicken mo fẹ́ jẹ lénìí, ṣó lè jókòó pàṣẹ irú ẹ̀ for now? Gbogbo owó ẹ̀ tó wà lákàntì tí wọ́n tí Nigeria government tí wọ́n ti pa, ṣé kí ni ká sọ? Máa wá sọ́dọ̀ ta mi, àbí ilé ẹ̀ tí wọ́n destroy, àbí mọ́tò tí wọ́n bàjẹ́, ṣé yẹn ni mo wá fẹ́ sọ? Kò sí tó jọ́ta mi náà mẹ́tẹ̀ẹ̀ta. Ìyẹn unity yẹn lèmi sọ pé ká promote, tó dẹ̀ jẹ́ tí wọ́n sọ nù group yẹn rè. Ṣó ti ready? Ó yá, ìpínlẹ̀ ẹ̀kan àwọn èèyàn gbọ́.
Ìrọ̀lá oríṣiríṣi. Ṣé jealousy ní ká pélé ní àbí lára àbí èwo? Kò tí ẹ yé mi. Ẹ bá mi fojú ṣùnùkùn wọ, ẹ dákun. Wọ́n lè nìkan lè ṣètújù sí mi sí ní kékeré gbọ́kàn tí bàbá gbàgede tún sọ nípa mi. Ẹ dákun, ẹ bá mi gbọ́ gbogbo ilé. Ó ga o.
Ìyá wa ṣe kó rí bẹ́ẹ̀. Supporter ṣe kó rí bẹ́ẹ̀, supporter gbogbo kí gbogbo yẹn, mo kí ẹ ṣe kó rí bẹ́ẹ̀. Mo kí gbogbo àwọn ìyá àti àwọn bàbá. Ìyá ṣe kó rí bẹ́ẹ̀, ọmọ ẹ̀dẹ̀ promote òun ni. Class one, class two. Ọlọ́run ṣàánú. Ọmọ ẹ̀dẹ̀ promote òun ni o. Gbogbo àwọn ilé náà la mọ́ wò nígbà kan. Tí ìyá aráyè wo gbogbo ọmọ lè ṣe ni. Gbogbo ilé náà ní dùn wọn. Ọmọ ẹ̀dẹ̀ promote òun ni o. Ọ̀lẹ́yìn, báyìí mi ò rí tó rí sọ. Mo jẹ́ gbọ́ ìjẹ́ tí gbọ́rọ̀ yìí tí mo fi rẹ́rìn.
Ọlọ́run ló máa jẹ́ kí n lè sùn lẹ́yìn mọ́jú, torí mo ṣàárẹ̀ rìn látẹ̀ka tó ti jù sí mi, ẹ̀rín mo ṣàárín, ẹ̀rín mo ṣáà gbé bàbá wá sórí program wa ni. Gbogbo ilé ṣáà gbé bàbá wá sórí program wa ni. Ṣèbí bàbá jápa láti láti ní. Ìyá Ọlọ́run, ìyá Ọlọ́run, ìyá Ọlọ́run, Ọlọ́run àgbáyé. Ṣáà gbé bàbá wá sórí program wa ni, bàbá jákò lórí program ni. Bóyá wọn mọ̀, bóyá wọn mọ̀ kọ́ ni tí bàbá wá ní tí bàbá jápa. Kọ́lọ́ yẹ kí lè sọ lẹ́ni. Torí mo já rẹ ẹ̀rí ìjẹpọ̀ jù, ẹ̀rí ẹ̀rí ẹ̀rí. Yé Jésù.
Ìyá ẹ̀ka lẹ́jà rẹ̀ nínú ilé o, ilẹ̀ ti ṣú, kò ṣeé sọ díẹ̀ díẹ̀ níbí báyìí. Yeah, ìyá ṣẹlẹ̀ kó rí bẹ́ẹ̀. Àtàárọ̀ ló ti ń ka gbogbo nǹkan táwọn èèyàn sọ wọlé, mi ò dáhùn sí, but èyí tí ẹ wá gbé wọlé yìí ó ṣe pàtàkì. Mi ò dẹ̀ ní fẹ́ ká Ká ṣe àwọn nǹkan kan tí mi ò táwọn ní like, táwọn èèyàn ní like. Ẹ jọ, Yorùbá ni bàbá Gbàgede Ìmọ̀ sọ. Nínú nǹkan tó sọ tẹ̀sí send yìí o, kò tí ì sọ kankan tó wrong. Kò tí ì sọ kankan tó wrong. Nǹkan tẹ̀kọ̀ máa ní láti ṣe lọ́la ni pé àlàyé lè máa ṣe. Ẹ máa go against bàbá Gbàgede, bàbá Gbàgede Ìmọ̀, no, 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 no. Torí ohun tó sọ kò sí nǹkan tó bàjẹ́ bẹ́ẹ̀ o. Àlàyé lè máa sọ fún un pé ẹ ti gbé bàbá wá, bàbá fìbínú lọ ni. Àlàyé lọ̀rọ̀ lẹ́yìn, kì í ṣe ọ̀rọ̀ bínú. Bàbá Gbàgede Ìmọ̀ pẹ̀lú nǹkan tó sọ yẹn, kò sọ̀rọ̀ sọ ohun tó sọ normal. Torí òun bóyá òun ò mọ̀ wípé ẹ ti gbé bàbá wá ni, ẹ máa ṣàlàyé pé ẹ ti gbé bàbá wá o, bàbá báyìí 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 ni bàbá kú o. Tó bá tẹ̀ sí ṣe gan àpá, níwọ̀nba nǹkan tí bàbá ṣe, tí ibi tí bàbá ti fún àwọn èèyàn ní tí ìtọ́ fi sá lọ yẹn, kẹ́ play ẹ̀ pé òkè bàbá gbàgede òun iṣẹ́ rí ohun tó ṣẹlẹ̀ léyìí o. Ẹ jọ, èmi máa ń fẹ́ ká ṣe nǹkan tó bá wá fún wa, ká lọ fún ni, but eléyìí kò gbéjà wá. Ẹ jọ, ìwọ ìyá mi.
Ẹjọ́ òfògì ọ̀rọ̀ ni bàbá yẹn ń sọ jàre, wọ́n fi gbogbo wọn lẹ̀. Ṣé nígbà tán ní ẹgbẹ́ bàbá wa, ṣé ẹ ti gbé bàbá wa tó pé ní bàbá bínú lọ? Nígbà tó jẹ́ pé question tó ń béèrè lọ́wọ́ wọn, àní gbogbo wọn sì sùn, wọ́n sùn, wọ́n hanrun ní sẹ́ẹ̀ pé ẹnìkan ẹnìkan ṣá ẹnìkan, bàbá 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 yìí náà ni. Ó dìgbà tí gbogbo wọn bá wọnú igbó tọ́kọ́ tó ṣẹ̀wádìí aláàsì pé kò sọ́nà ní gbogbo nǹkan tí wọ́n ń dánwò. Ṣé wọ́n sùn nígbà tẹ́ gbé bàbá wa?
Ẹ mo tó wọlé lẹ́ẹ̀kan sí i. Bàbá wa tí wọ́n sọ̀rọ̀ yìí, Ọlọ́run ní dára káyìn rẹ̀. Èmi náà kí wọ́n lẹ́yìn. Mẹ́ẹ̀ tí mo kàn fẹ́ sọ ni pé wọn ò rẹ́ni tí wọ́n lè rán wá sí ọ̀dọ̀ ya aṣọ kórí bẹ́ẹ̀. Rò pé bàbá Gbàgede Ìmọ̀ ni wọ́n tó rí. Ẹ̀ tó ayé pálá yìí wọ́n fẹ́ lórí rẹ̀ tí àwọn ọ̀rọ̀ àṣàlẹ̀ yìí jẹ́ fún wọn. Kì í ṣe program kan tó yẹ pé wọ́n jẹ́ pẹ̀lú lórí orí rẹ̀. Ẹ gbogbo àwọn èèyàn tó bá gbọ́ program, èmi tiẹ̀ ti gbọ́ program wọn ti gbẹ. Ṣé gbà mí àní wo program ya ṣe pé àbá wo program mi tán gan ètò tó fẹ́ tún wò. Síbẹ̀ lẹ́tì máa ráyè wo program kan tí ò ṣe kínní. Àní bọ́ọ̀lù ṣe gbé wa dé ilẹ̀ rẹ̀ níta ń lọ. Tí gbogbo ẹ tí ọpọlọ èèyàn ń rò lọ́tún ló sì gbé bó láti sí. Ẹnìkan wà tó máa sọ pé tẹ̀gbé bàbá, tẹ̀gbé mọ̀mọ́, ẹ̀gbé mọ̀mọ́ nìkan wá, ẹ̀gbé bàbá wá. Ọlọ́run ṣe dáadáa fún wa. Àmọ́ kí bàbá tí wọ́n sọ̀rọ̀ lẹ́yìn, àlàyé ní díẹ̀ tí ọrọ̀ ajé fún wọn. Nígbà tó yẹ pé àwọn ni wọ́n tó rán wa, Ọlọ́run ṣe dáadáa fún wa.
Mo máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé o. Tí ẹ wò ó kọ́ lọ́n gbà mí. Oríṣiríṣiríṣiríṣi ènìyàn náà ṣàrán sí mi lé ní oríṣiríṣiríṣi. Tí má ẹgbẹ́ kan náà pè mí ní láti Amẹ́ríkà lórí ọ̀rọ̀ Máyégún. Ṣọyẹ kó rí bẹ́ẹ̀ jọ torí Ọlọ́run bá mi fi Máyégún sílẹ̀. Mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run ní ìtẹ̀gbọ́ntàbúrò nìyí. Yàrá.
Ó ké sójú tó ń dùn wèrè.
Àwọn àdáyé ìyàlá wọn. Ìyàwó ìbí Máyégún sílẹ̀ fún Ọlọ́run bẹ́ẹ̀ jẹ́
Pẹ̀lẹ́.
Kálukú kọ̀ pé ipò oṣù mi mo rẹ̀ sí kọ́ọ̀tì fóònù. Mo kọ̀ kọ́ọ̀tì fóònù ni, mo kọ́ọ̀tì fóònù ni. Wàláì. Kálukú ṣáà pè ní. Ìgbà tí àwọn ti Nàìjíríà náà bẹ̀rẹ̀ mítì wọn lẹ́yìn tí wọ́n tún sì ta kọ́ bẹ̀rẹ̀ sí pa kọ́ ọ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ń pè mí pápápá, kí ló dé?
Torí pé ojú Ọlọ́run.
Mo kàn kọ́ọ̀tì fóònù ni. Ìjọba mélòó mo fẹ́ bá sọ̀rọ̀ tán? Ìgbàlá. Mo ṣe ààrẹ rẹ̀ kí àwọn adáre báyìí o. Èmi kọ́ ni sóyẹ kó rí bẹ́ẹ̀ ń kó bá dọ̀lẹ́ ẹ bá wọn tó ń jẹ́ sóyẹ kó rí bẹ́ẹ̀ pàdé lọ́gbà bẹ́ẹ̀ ọ wà ń kálẹ̀ dè yín lọ́la.
Wọ́n wá bẹ́ mi lórí lọ́la.
Èmi kọ́ ló ń jẹ́ sóyẹ kó rí bẹ́ẹ̀ o.
Ọ̀dẹ̀.
Ìrọ̀lá ẹ̀kú ọ̀rọ̀ wọn lágbára. Ẹyọ kọ̀ọ̀kan ló ṣàyànjú. Ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan ló wọ́n yọjú. Ìwọ tó lọ, ìwọ tó lọ wá.
Lera.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò ìwé ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta, níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní í ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́, kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Mo rò pé gbogbo wa ń gbọ́ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó ń pa àwọn kan lẹ́kún ní kọ̀rọ̀ làwọn kan fi ń rẹ́rìn-ín. Wọ́n lèmi náà tún rán wá wá bàtà ni o. Ọdún anyway, gbogbo òdù ló máa ń pè rẹ̀ lọ́yà, gbogbo òdù ló máa ń pè rẹ̀ lọ́yà, so I wouldn't care whatever tán sọ yẹn, mi ò rí sí i. Pé èmi kàn fẹ́ kí ó yé wa pé tá a bá ń sọ̀rọ̀ báyìí nínú àwọn groups yìí, a túbọ̀ ń lera wá dì ní níta tó ń sọ yìí. Àwa ń jèkúrú kó tán láwo, ẹ̀yin kan kóra yín jọ sí group kan, kéèyàn lanu orí ẹ̀ kó sọ pé bàbá oníbàbá jápa ní that age. Tóbìnrin bá wà lórí ìdúró, tára àta kan sọ bẹ́ẹ̀ sí bàbá tó bí, ṣé inú àdùn? Because ó dá mi lójú pé bàbá Bánjí Akíntóyè tó bí. Mo ti gbé bàbá wá o, bàbá bínú lọ yẹn jọ̀rọ̀, bàbá oní bàbá jápa, ọjà wà ń rẹ́rìn, wọ́n ń ṣẹlẹ́yà. Ó tó da ìtàn, ó tó da ìtàn kí bàbá Bánjí Akíntóyè kó di pákó òórùn rí lẹ́nu anybody, no matter tó ń kí bàbá yẹn ṣe at his age. Èmi máa ń gbé sí pé tó bá yẹ bàbá mi ní kọ́, àti pé kí ni bàbá yẹn ṣe. Allegation tẹ fi ń kàn yìí pé ó gbowó lọ́wọ́ olóṣèlú, ẹ lóhun òkèèrè nìkan kìíní kan, substantiate it, let us see. Tẹ́ bá dẹ̀ sọ pé ó slow jù, system tó lò bá ti yín mu kìíní kan kìíní kan, fine. Bí tí ẹ fẹ́ gbèsè, a ní ká gbàgbé, ká gbàgbé gbígbèsè yẹn. Anybody, let us come together. Unity yẹn ló kan èmi. But lẹ́yìn eléyìí, tí bá tún wá wo bí ọ̀rọ̀ sísàkún ọ̀rọ̀ ṣe lọ, èmi náà fẹ́ steps aside bíi ti Babangida, máa fọwọ́ lẹ́rán, máa wo bó la fẹ́ bá dé. Mi ní sọ anything mọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation for now. Máa wò kí la fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ìbànújẹ́ ló ń jẹ́ fún mi bí Fúlàní ṣe ń ṣe ilẹ̀ Yorùbá yìí. Kò sí nǹkan tó kàn mí jù yẹn lọ fẹ́. Fúlàní adamàlú lánàá olóòórùn, wọ́n wá dẹni tó ń dọ̀yà há wa ńlẹ̀ wa, nílẹ̀ bàbá wa tó ti bí wa, bí tó ń forí wa sọ̀kalẹ̀ sí. Ẹ̀yin kan dẹ̀ wà ń bẹ̀, ẹ lọ promote ọ̀tẹ̀. Why, why now? Níjọ́ wo la fẹ́ ṣàṣeyọrí pẹ̀lú tẹ̀ ń ṣe yìí? Yorùbá ẹgbẹ́ mi kó máa ní hatred sí Onítìrí, Yorùbá ẹgbẹ́ mi kó máa ní hatred sí bàbá Bánjí Akíntóyè, Yorùbá ẹgbẹ́ mi kó máa ní hatred sí CSI. Torí kí ni? Yorùbá ni wá now. Why are we doing this? Ọjọ́ wo la fẹ́ ṣàṣeyọrí? Tẹ́ bá dẹ̀ rẹ̀ tó sọ̀rọ̀, ẹ ready láti bú, ẹ ready láti sọ̀rọ̀ sí. Ẹ jẹ́ àwa kan, èmi ò máa panu mọ́, màá máa wò, máa panu mọ́, màá máa wò. Mi jẹ́ sọ anything mọ́, máa wò yìí níbo la fẹ́ bá dé. But mo praise Ọlọ́run ọba pé Kó má di this time next year kí n má lẹ́nu ọ̀rọ̀ o wípé ṣe bá a sọ. Torí ìgbésẹ̀ tá à ń gbé yìí, bá a ṣe ń ṣe yìí, Ọlọ́run má jẹ́ fẹnu mi sọ̀sọ́kúsọ. Àmọ́ o, bá a ṣe ń ṣe yìí o, tẹ́ bá mọye kilometers tá a ti cover tẹ́lẹ̀, ìta wa ra wọlé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó dá wa padà sí 0 kilometers ni. We might not know now, a lè má mọ̀ nsìn, a lè rò pé àwa la correct sìn, àti set bàbá Bánjí, àti set Onítìrí, àti set Ìgbòho, gbogbo wa rò pa a lè rò, ẹni oníkálukú wa lè rò pa àlà correct, but ẹni tó correct lẹni tó sọ pé dandan ni ká mẹ́tẹ̀ẹ̀ta papọ̀. Ẹni tó correct nìyẹn. Ẹ padà rí o, ẹ ní mo wí o. Ẹ bá ń tọ́jú fídíò ẹ̀ní, ẹ̀yin tó lọ ń bá ní kẹ́ ẹ wò ó, ẹ bá ń tọ́jú fídíò ẹ̀ní. Obìnrin yìí sọnù audio ẹ̀ tó sọ yìí tó fi ń rẹ́rìn yẹn pé ṣé jealousy ni ká pe léyìí ni? Ẹ bá mi bí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ pé kí lèmi fẹ́ jealous yẹ fún o. YouTube channels mẹ́tẹ̀ẹ̀ta tó ní, kò sí kankan tó wọ 20,000 subscribers. As at present, I have 65,000 subscribers. In fact, ìgbà sí pé mo bẹ̀rẹ̀ channel mi last year ni, kí n má quit gbàgede ìmọ̀ ni, by now ó yẹ kí n ti wà 300,000 subscribers, because ní last year July mo fi 47,000 subscribers sílẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ afresh from zero subscribers, and today I thank God, I'm having 65,000 subscribers to my kitty. Gbogbo subscribers ẹ nílé mi jealous òun yìí kò wọ 20,000, kódà kò wọ 10,000. Mo gbogbo channel ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, I did not see anyone tó wọ 10,000 subscribers. Ẹni tí mò ń jealous. Ok, ẹ jẹ́ ká lọ Facebook. Mo wo Facebook page ẹ̀, she has about three pages tí mo rí. Mi ì rí kankan nú ẹ̀ tó wọ 20,000 followers. At present I have 50, bóyá 56,000 followers. Àwọn tí irú mi lè jealous làwọn tí wọ́n wà ní 200,000, 250,000, 1 million followers. Àwọn tí mo lè jealous làwọn tí wọ́n ti ní 300,000, 500,000 subscribers. And why should I even jealous anybody? Ọjà òyìnbó tí ó mọ̀ pé nìkan ò wá láwà, oníkálukú wá nọjà tiẹ̀ ni. Ṣé ẹ wá rè mí ń tèmi ń sọ yìí, tẹ́ ẹ sọ di yẹ̀yẹ́ yìí, yóò padà yé yín jọ kan o. Kí lorúkọ bàbá tó máa ń ṣe tíátà yẹn? Ó ní kò yé wọn, yóò yé wọn lọ́la, kò yé wọn, yóò yé wọn lọ́la. À ń pariwo ẹ jẹ́ ká unite, ẹ̀yin kan fẹnu burúkú ẹ fi ń ba nǹkan jẹ́. Èmi ń lo channel mi láti fi promote unity. Ẹni mórí mi wá kẹ́ ẹ bẹ́ẹ̀ máa wá panu mọ́sìn. I will be watching. Màmá wo bó la fẹ́ bàdé, but I pray wípé kọ́lọ́run ọba má jẹ́, kọ́lọ́run má jẹ́ kó jẹ́ pé result táwọn tànà tán fi dúkù wa tọ̀tẹ̀ ṣe tí wọ́n gbà, Ọlọ́run má jẹ́ káwa tìsín náà gbà o. Ọlọ́run má jẹ́ àgbà o, nítorí pé bógiri bá lanu, aláǹgbá ó padà wọbẹ̀ o. Aláǹgbá tí ń wọbẹ̀ lọ́sìn àmọ́. Lánàá mo pèpè wípé ẹ jẹ́ ká wá bíríkì, ká wá kọ̀ǹkéré, ká ṣan mọ́bi tó giri ti lanu. Aláǹgbá tó ti wọbẹ̀ kó kú sínú ẹ̀mí tó fẹ́ wọlé kó má wọlé mọ́. Ẹni mórí wá kí n fọrùn lẹ̀. Ẹ ṣé o, mo fọlọ́run búra, gbogbo ẹ̀rín tẹ́ ẹ̀rín, gbogbo tẹ́ sọ́nù group yín, I'm less concerned. Ẹ̀sán tó bá wù yín, ẹ tún padà lọ group yín, kẹ́ ẹ tún gbé eléyìí tí mò ń sọ yìí, kẹ́ ẹ tún lọ dálẹ̀. Wàhálà tí yín nìyẹn. Bèmí sì ń dúró lórí unity o. Ká papọ̀ lèmi dúró lé o. Ẹ jẹ́ àpapọ̀ gbogbo Yorùbá, ẹ jẹ́ àfìmọ̀ ṣọ̀kan. Ẹ fi Onítìrí lẹ̀ jẹ́jẹ́, ẹ fi bàbá Bánjí Akíntóyè lẹ̀, ẹ fi Sunday Ìgbòho lẹ̀. Ẹ jẹ́ ká jọ ṣe pọ̀. Àìjọṣepọ̀ wa a lè débì kankan. Gbogbo ẹnu ni mo fi sọ. N kò ní kálukú sọ pé òun ti ní prototype lẹ̀, wàláì kò lè work àfi tá a bá jọ ṣe pọ̀. Cut it anywhere.
Ẹ ní mo wí o, ẹ sọ pé mo sọ o. Mo fọwọ́ lẹ́rán báyìí, mo ń wò nísìn. Tẹ́ ẹ bá rí mi tí n bá ṣe ẹni fídíò tó jọmọ́ Yorùbá Nation, ẹ má wò ó, torí pé látẹ̀ní ìlọ for now, máa panu mọ́, màá máa wo bí ẹ fẹ́ bá dé ni o. Àdúrà mi sọ́lọ́run ní ká bá débi re. Ntẹ́mi lè ṣe ni mò ń ṣe yìí. Agbára tí mo ní ni mò ń sá yìí. Owó tí mo ní ni mò ń yá Yorùbá yìí. Bọ́tẹ́ bá ní pé kí n gbẹnu sọ́hùn, I would rather quit than to be a failure. Mi náwó sí nǹkan kan láyé mi rí kó má pa kó má jẹ́ success. I pray and I pray and I pray that we shall celebrate Yorùbá Nation very soon. Tó bá rí bẹ́ẹ̀, máa congratulate everybody. But mo pray and I pray and I pray that kó má jẹ́ otherwise. Mo tún tún sọ o, gbogbo ẹ̀yin tí ẹ ti yí mi mẹ́rẹ̀ tẹ́ ní kí n gbẹ́nu sọ́hùn, kò sí prophet kankan tó níyì nínú ilé ẹ̀. Orí Barrister ń fẹ́ fi parí program yìí. Ó ní màá pé mo wí tèmi Àyìndé o, màá pé mo wí tèmi Àyìndé o, màá pé mo wí tèmi o. Ṣùgbọ́n èmi ò ṣe ládùúà kí àwọn ọmọ táwa náà tún bí kán tún padà ṣẹrú Fúlàní o. Mi ò ṣe ládùúà káwọn ọmọ táwa náà tún bí kí Fúlàní tún máa wá padà ṣe dúkù mọ́ wọn o. Ìdúnkookò mi ìṣàdúà rú ẹ̀ o. Ohun tí mo ṣe ládùúà ni pé tó bá máa fi dìwò yìí next year, ká máa celebrate pé Yorùbá Nation pọ́dún kan, tàbí à ń prepare láti ṣe one year anniversary wa, one year independence wa. Ah, kódà mo lè pa màálù kí n fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run mi tí inú mi máa dùn dé. Àmọ́ ẹ jẹ́ àfúrà ilẹ̀ yọ̀ o, ẹ jẹ́ ká bojú ẹ̀yìn o. Mi ò ṣe tèmi láti fi wérò o, mi ò sọ̀rọ̀ tèmi láti fi pawó o. Bó ṣe ń dùn mí lọ́kàn ni mò ń sọ yìí o. Kódà mi ò kí ẹ̀ k'anybody tí mò ń sọ yìí ò tẹ́ lọ́rùn kó unsubscribe, I don't care. But má sọ òdodo, olódodo kì í lẹ́ní. Mi ò kí ẹ̀ o. Òdodo kan ṣo tí màá sọ fún yín ni pé láì ṣe pa unite Yorùbá, irọ́ là ń pa tanra wa jẹ o. Ẹ bá rẹ́nikẹ́ni tó ń parọ́ tàn yín bíkíbi wípé ẹ fi Onítìrí lẹ́jọ́ máa ṣe tiẹ̀, tàbí ẹ fi bàbá bá jí lẹ́jọ́ máa ṣe tiẹ̀, tàbí ẹ fi Ìgbòho lẹ́jọ́ máa ń tàn yín ni o. Àfi ká papọ̀, àfi kí synergy yẹn jọ kó jọ work together. It is then we can succeed. Akálàṣe tá a bá rí ntẹ́nìkan ṣe tí ò dáa, ẹ pé, ẹ pé kẹ́ ẹ bá sọ. Bó bá lóun ò gbà, ẹ filẹ̀. Nígbà tó bá sì jẹ́ Yorùbá Nation náà ló sì ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́nu, ẹ jẹ́ ó máa ṣe, á padà bọ̀ síbì kan náà at the end of the day. Bí goalkeeper ní tó kan keeper ni pé kó defend àwọn kí goal má wọlé. Kò sí nǹkan tó kan goalkeeper pé mo fẹ́ gègé ní center, mo fẹ́ gbé bọ́ọ̀lù lọ́lé opponent kí n lọ score. Iṣẹ́ keeper kọ́ yẹn. Nínú football, èèyàn 11, oníkálukú ti ní duty tiwọn. Béèyàn kan bá ń ṣe duty tiẹ̀ tó lọ́nà tó ń fẹ́ gbà nìyẹn, ẹ filẹ̀. Ṣe rádùn àti ká máa ṣe ni pé kí bọ́ọ̀lù sá ti máa wọnú àwọn tiwa. Gbogbo apápátá òní fúbọ́ọ̀lù àtàjọ tá a mọ bọ́ọ̀lù gbá, ẹ ṣáàjà lọ score lé opponent, gbá hóró, gbá kọ̀rọ̀, kásá ti dé station. Àdúrà tèmi nìyẹn. Kásá ti kọ orin orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá jọ̀kan láìpẹ́ láìpẹ́ yẹn ló dùn mẹ́mi. Mo sọ lánàá pé tí Onítìrí bá lòun lòun correct, ẹbí pé kí ni next line of action, báwo kí la fẹ́ ṣe tí ilẹ̀ Yorùbá fẹ́ dé? Bí bàbá Bánjí Akíntóyè bá sọ pé òun lòun correct, ẹbí pé ẹ correct sà, kí la fẹ́ ṣe next tí ilẹ̀ Yorùbá máa fi dé? Bí Ìgbòho bá sọ pé ìkan náà méjì lòun support, ẹ sọ fún pé correct sà, kí ni nǹkan tá a máa ṣe tílẹ̀ Yorùbá máa fi dé? Ìyẹn ló yẹ kó jẹ́ question gbogbo àwọn Yorùbá. Kì í ṣe pé káwọn kan máa lùlù kówó, káwọn kan máa lùlù kótó.
Kì í ṣe pé káwa kan máa rán, kẹ́yìn kan máa tú. À ń ṣọ̀tá ara wa, kò yẹ ká ṣe ìwọ̀ ọ̀tá síra wa. Ọmọ Yorùbá kan náà ní wa, kò sẹ́ni sọ Fúlàní nù wa. Fúfúdè kọ́ là ń sọ, èdè Yorùbá là ń sọ. Ẹ jẹ́ ká fi ọ̀tẹ̀ sílẹ̀, ẹ jẹ́ ká fi èdè àìyedè sílẹ̀. Ìjẹ̀bú lòun, Ẹ̀gbá lòun, it is too early for us to do that. Then ẹ̀sìn mẹ́sìn, ẹ má jẹ́ àfi sí o, ẹ má jẹ́ àfi sí o. Tá a bá ti ń ṣe bẹ́ẹ̀, a lè ní ìlọsíwájú o. Èmi ò ní tí ì sọ nǹkan kan ju pé ẹ jẹ́ á ṣọ́ra, ẹ jẹ́ àjọṣepọ̀, ẹ jẹ́ àjọkọ́mọlùbọ́. Àjọṣepọ̀ nìkan ni solution lẹ̀ yìí o. Mi ní yé sọ jù bẹ́ẹ̀ lọ o. Àmọ́ for now, I rest my case. Mo sì panu mọ́ náà o. Àdán mi sorí kọ́, ó ń wò sí ẹyẹ. Ẹ̀gà mi tó gẹ̀gùn, mò ń wo kí ló fẹ́ ṣẹlẹ̀ ní o. Dáadáa ni ó ṣẹlẹ̀ sí Yorùbá Nation. Láyọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ́wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá Nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ. A ò bẹ́nikẹ́ni lọ, ká dá dúró la fẹ́.
Olúkálùkù dájú orúkọ bàbá rẹ̀.
Lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò, bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè mú ní sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá